Ìgbà nira nílẹ̀, ìgbà nira nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Ìgbà nira nílẹ̀, ìgbà nira nílẹ̀, ìgbà nira nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Ìgbà nira nílẹ̀, ìgbà nira nílẹ̀, ìgbà nira nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Olúwa ó dára, yéyéyé ó dára. Olúwa ó dára, yéyéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Olúwa ó dára. Yéyéyé ó dára.
Olúwa ó dára. Yéyé ó dára. Olúwa ó dára. Yéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Olúwa ó dára. Yéyé ó dára.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ọlá, ògo ni fún ọ. Agbára àti ìfẹ́ jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò lè yìn ọ́, àwọlé àjúbà wa.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà wa.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà wa.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ̀.
Ó ṣeun Jésù, a ó máa yìn ọ́. Ó ṣeun Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣeun Jésù, a ó máa yìn ọ́. Bàbá, bàbá ká mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun,
ó ṣeun Jésù, a ó máa yìn ọ́. Ó ṣeun Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣeun Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Èmi balẹ̀ bẹ́ o àwọn.
Ó ṣeun, ó ṣeun.
Olùgbàlà.
Ó ṣeun, ó ṣeun.
Èmi balẹ̀ bẹ́ o àwọn.
Ó ṣeun, ó ṣeun.
Èmi Olùgbàlà.
Ó ṣeun o, ó ṣeun o.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, agbára rẹ̀ rèé, ògo rẹ̀ rèé o, agbára rẹ̀ rèé, ọba tó gbàdọ̀bálẹ̀ ọba, agbára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba, agbára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, agbára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, agbára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba, agbára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba, agbára rẹ̀ rèé.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọba, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọba, Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá.
Mi máa ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o, Bàbá, lẹ ṣe dá mi sí o, Bàbá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi ẹ ṣe dá mi sí o, Bàbá, ẹ ṣe dá mi sí o, Bàbá.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Òṣèré ká lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Òṣèré ká lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọjọ́ ayọ̀ dáradára mìíràn tó tún mú mi wà nínú rẹ, fọwọ́ agbára rẹ èyí tó fi ṣe tèmi ní àṣepé nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo kí ọ wípé o ṣé fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi ṣe tèmi ní rere ní gbogbo ìgbà. Fún ọjọ́ mìíràn tí ń sọ ọjọ́ ayọ̀, ọjọ́ rere, ọjọ́ dáradára, èyí tó tún kà mí ọkọ̀ kan náà wà láì tí ó lè wà níwájú rẹ láti lè mọ ìyìn ọ, láti lè mọ gborúkọ rẹ, láti lè fọpẹ́ àtògo forúkọ rẹ. Nítorí pé ìgbà gbogbo ni wọ́n jẹ́rìí àtóbi agbára rẹ, wọ́n jẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi àti nínú gbogbo, àní nínú ìpéjọpọ̀ wa àti nínú ìrìnàjò wa gbogbo. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní fún gbogbo oore ayọ̀ tí wọ́n tún ṣe ní àárín wa ní ọjọ́ tòní, fún iṣẹ́ agbára, iṣẹ́ àánú tí wọ́n tún fi hàn láàárín wa ní ọjọ́ tòní, fún ayé nìkan tó tún gba agbára ọ̀tun àti iṣẹ́ ọ̀tun nípa agbára àti àṣẹ rẹ nípa oore ọ̀fẹ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a béèrè fún àánú rẹ ní orúkọ Jésù, wá ṣàánú fún wa. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kún wa fún agbára, dárí ayé wa, jẹ́rìí wa láàyè rẹ, mú ayé nìkọ̀ọ̀kan wa gba ìyanu bá ti lérò lọ. Àti àwa tá a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ayé nìkọ̀ọ̀kan kó máa fọ́ nínú ògo. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ àdúrà, ayé nìkọ̀ọ̀kan kó máa fọ́ nínú ògo. Ó yá, fàyè wa dára rere. Ògo ni fún orúkọ pé ètí rí bẹ́ẹ̀. Títí la ó mọ ìyìn ọ́ láti mọ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa, ìyẹn orí 9 ìwé ti Jòhánù yẹn. À ń kà láti ẹsẹ̀ 25 tí bá ṣe ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 30 rẹ̀ àbí 29. Ó ní, nítorí náà ó dáhùn, ó wí pé, bí ẹlẹ́ṣẹ̀ ni èmi kò mọ̀, ohun kan ni mo mọ̀, pé mo ti fọ́jú rí, mo sì ríran nísinsìnyí. Nítorí náà wọ́n wí fún un pé, kí ni ó ṣe sí ọ? Ó ti ṣe là ojú rẹ, ó ti ṣe là ojú, ó ti ṣe là ọ lójú. Ó dáhùn, ó dá wọn lóhùn wípé, èmi ti sọ fún yín ná, ẹ̀yin kò sì gbọ́. Nítorí kí ni ẹ̀yin ṣe fẹ́ tún gbọ́? Ẹ̀yin pẹ̀lú fẹ́ ṣe ọmọlẹ́yìn rẹ̀ bí? Wọ́n sì fi ṣe ẹlẹ́yà. Wọ́n sì wí pé, ìwọ ni ọmọ ẹ̀yìn rẹ̀, ṣùgbọ́n ọmọ ẹ̀yìn Mósè ni àwa. Àwa mọ̀ pé Ọlọ́run bá Mósè sọ̀rọ̀, ṣùgbọ́n bí ó ṣe ti eléyìí, àwa kò mọ ibi tí ó gbé ti wá. So ẹsẹ̀ 26 dé 29, òun ni a ti gbé mọ́ ẹ̀kọ́ wa. So lẹ́yìn tí ó ti dá wọn lóhùn níbi tí a ti gbé dánu dúró lánàá nípa wípé ó sọ fún wọn wípé, ó ti sọ fún wọn pé bí ẹlẹ́ṣẹ̀ ni òun kò mọ̀, bí kì í ṣe ẹlẹ́ṣẹ̀ òun kò mọ̀. Èyí tó ṣe kókó ni wípé òun ti ríran tòun, òun ti kúrò ní afọ́jú táwọn èèyàn fún ní owó, òun ti kúrò ní afọ́jú tí ń tọrọ owó, òun ti kúrò ní afọ́jú tí wọ́n ṣe kíni, tí àwọn èèyàn tí wọ́n mọ̀ pọ́n lójú nígbà tí wọ́n bá nídìí ohunkóhun kan. Wọ́n wá tún tẹ̀síwájú láti máa sọ fún wípé nítorí náà kó wí fún àwọn kí ni ó ṣe sí i tí ó fi là lójú. Ó sọ wípé ó tutọ́ sílẹ̀, ó sì fi amọ̀ ra òun lójú, ó ní òun sì lọ wẹ̀ lódò, òun sì ríran. Ìbéèrè wọn tún, kí ló dé tí wọ́n tún fi ń bi léèrè ìbéèrè mìíràn kan náà padà? Nítorí pé wọ́n fẹ́ pín lẹ́mìí. Wọ́n fẹ́ ṣe kí ni o? Wọ́n fẹ́ pín lẹ́mìí. Tí wọ́n bá ní wọ́n fẹ́ pín yàn lẹ́mìí, kí ni tá à ń pè yí pé a pín yàn lẹ́mìí? Ìyẹn ni pé wọ́n fẹ́ fi nǹkan, wọ́n fẹ́ sú, wọ́n fẹ́ kó sú láti rí wípé kí ni èyí tí àwọn fẹ́ kó ṣe, òun náà ló ṣe kí ni o, ó ṣe. Wọ́n fẹ́ kó sú láti rí wípé kí ni, Brent ń pè, ìpinnu tó mú yẹn, kó yí ìpinnu yẹn padà láti sọ ohun tí kò yẹ kó sọ. Now, àkọ́kọ́ láàárín ohun tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ̀yin ká mọ̀ ní wípé kí ni, a gbọ́dọ̀ jẹ́ kí àyè kó wà lọ títí fún àwọn ẹni ibi, àwọn ẹni ìkà, àwọn èèyàn búburú, àwọn ẹlẹ́gàn, àwọn ẹlẹ́yà, láti jẹ́ wípé a mọ̀ ní ìbáṣepọ̀ lọ títí, nítorí wípé kí ni, gbogbo ìgbà Níwọ̀n bàtà bá ti fi àyè sílẹ̀ fún wọn láì jẹ́ pé kí a mọ̀ ní ìbáṣepọ̀ àbí kájọ mọ̀ ní ọ̀rọ̀ pọ̀, gbogbo wọn sí gbogbo ọ̀nà láti rí wípé àwọn yí wa lọ́kàn padà kúrò nínú ohun tí ń ṣe òtítọ́ àti òdodo àti ìfẹ́ Ọlọ́run ni. Ìdí ni wípé kí ni àwọn tí wọ́n bí wọ́n ṣe wà, kì í sú wọn, kì í rẹ̀ wọn láti bá ti yàn jẹ́. Èyí ni wípé kò sí bó ṣe fẹ́ ṣẹ́gun wọn tó, síbẹ̀síbẹ̀ wọ́n tún máa ń lépa wípé àníṣe níwọ̀n bàtà àwọn bá ti ń bẹ láyé, àwọn ò rí wípé àwọn gbé ọ ṣubú, àwọn ò rí wípé àwọn bá tiẹ̀ jẹ́. Ìdí ni tẹ́fìrí tí Jésù sọ wípé kí ni ẹ máa gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀, nítorí wípé kí ni Sátánì èṣù ọ̀tá òdodo ni ó ń dún ramúramù láti wọ ẹni tí ó pàjẹ́ lọ́sàn àti lóru, kò fìgbà kan sinmi, kì í sú, kì í rẹ̀. Àwọn ìka ènìyàn, ohun kan tí wọ́n fẹ́ kó, tí Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹni wípé kí ni kì í rẹ̀ wọ́n, kì í sú wọn. Àwa gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run la gbọ́dọ̀ múra láti rí wípé kí ni àwa gbogbo ọ̀nà láti borí wọn. Kì í ṣe pé ká borí wọn nìkan, ká yẹra fún wọn. Èyí tí ń tẹ́ fi rí níbì kan tí Jésù sọ wípé kí ni ìletò kílò tó tẹ̀yìn bá wọ̀, ìyẹn pé ilé kílé tẹ́ bá wọ̀, ẹ kí wọn wípé àlàáfíà ni fún yín. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti rí pé wọn ò dá yín lò, ó túmọ̀ sí pé àwọn ẹni àlàáfíà wọn ò ṣe kí ni o, wọn ò sí níbẹ̀. So tó bá ti rí bá wọn, ẹ kúrò nínú yẹn. Tẹ́ bá ti dé ibodè ìlú yẹn, ẹ gbé eruku ẹsẹ̀ bàtà yín kẹ́ mọ̀ tẹ̀síwájú. Ẹ má sọ wípé ẹ sáfẹ́ kí wọ́n jẹ́ ní àlàáfíà ní dandan. Ẹ má sọ pé nọ́mbà túláàsì ẹ fẹ́ bá wọn gbé, nítorí pé kí ni tẹ́ bá mú ní tẹ́ bá sọ pé ẹ fẹ́ bá wọn ṣe nọ́mbà túláàsì, kò sí àní-àní, wọ́n fi titi wọn, wọ́n fi kó bá ayé yín. So àwọn ẹni bí àwọn èèyàn búburú, èyí sọ pé èèyàn mọ́ ṣẹ́gun wọn tán, èèyàn mọ́ yẹra fún wọn ni. Èyí sọ wípé èèyàn mọ́ manage wọn, èèyàn manage wọn, èèyàn mọ́ yẹra fún wọn ni. Nítorí wípé kí ni ohun kan ṣoṣo ló wà ní agbárí titi wọn, ohun kan ṣoṣo ló wà nínú ọkàn titi wọn, ohun kan ṣoṣo ni àwọn tí ń fojú sùn nígbà gbogbo, ohun kan ṣoṣo ni wọ́n sì ń lépa nígbà gbogbo. Kí ni ohun náà? Ohun náà ni wípé kí ni gbogbo ẹnikẹ́ni yòówù kó wù tó jẹ́, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, tó bá ti jẹ́ wípé kí ni ó jẹ́ ti Ọlọ́run, báwọn sì já wálẹ̀, báwọn sì bàjẹ́, báwọn sì sọ di ọ̀tá Ọlọ́run, báwọn sì sọ wọn, báwọn sì mú kọ̀yìn sí Ọlọ́run, àbí wọ́n sì mú òun àtọ́lọ́run kọ̀yìn síra wọn, ní gbogbo ohun tí wọ́n máa ń lépa ní gbogbo ọjọ́ ayé tiwọn. Wọn ò ní èrò méjì, wọn ò ní àfojúsùn kan méjì, wọn ò ní ìran méjì, wọn ò sì ní ìlépa méjì. Ìlépa ẹyọ kan ṣoṣo tí wọ́n ní ní gbogbo ọjọ́ ayé wọn nìyẹn. Tí a bá rí i pé wọ́n ní ìlépa mìíràn, ìlépa mìíràn tí wọ́n lè ní náà ni wípé kí ni ẹni tí èsì tọ́ ṣùgbọ́n tó jẹ́ nìkan tí ó níláwọ́ àbí tó ga tó lógo, kí wọ́n wá bò ní wọ́n sì ṣògo rẹ̀ di àtẹ̀mọ́lẹ̀, àbí ògo rẹ̀ tí wọ́n ṣògo rẹ̀ di báṣubàṣu, àbí tí wọ́n gbògo rẹ̀ tí wọ́n lọ gbé pamọ́, tó ń gangan tí ó wà jẹni tí ó mọ rìn káàkiri láì rógolo. Gbogbo ìlépa wọn nìyẹn. Yẹn pé àwọn wà láti mọ múnú ènìyàn dùn, àwọn wà láti mọ mú kí àlàáfíà kó wà ní ayé ènìyàn, àwọn wà láti mọ mú kí ènìyàn kọmọ ju kọmọ yin Ọlọ́run lógo, kọmọ fọpẹ́ fọlọ́. Ṣùgbọ́n àwọn wà títí wọn láti mọ bà àwọn èèyàn nínú jẹ́, láti mọ mú àwọn èèyàn wálẹ̀, àti láti mọ ní àwọn ènìyàn lára. Ìyẹn ni pé nínú wípé àwọn èèyàn wà nínú ìnira yẹn, inú rẹ̀ ni ìdùnnú àti ayọ̀ tí wọ́n wà ń fọ́ létí. Nínú wípé kí àwọn èèyàn kí wọ́n mọ sunkún, kí wọ́n mọ bara jẹ́, nínú rẹ̀ ni àwọn tí ń ṣògo títí wọn, nínú rẹ̀ ni àwọn tí ń yan sọ́tún, àwọn tí ń yan fada, àwọn tí mọ́ ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe oríire. So èmi àti ẹ, ọwọ́ wa ló wà láti rí wípé kí ni àbórí wọn. Ẹ gbọ́, lẹ́yìn ìgbà tí wọ́n ti bí léèrè bí léèrè tó ti dá wọn lóhùn, tí wọ́n tún ké sí àwọn kí ni àwọn òbí rẹ̀, tẹ́ pé àwọn òbí rẹ̀ náà tún dá lóhùn, tẹ́ pé ìbéèrè yẹn kò yàtọ̀ síra wọn, wọ́n tún sọ wípé kó tún padà tún sọ fún àwọn bẹ́ẹ̀ ni pé ìbéèrè tí wọ́n béèrè lẹ́ẹ̀kan kì í ṣe ìbéèrè kan náà mọ́. Ẹ wá gbọ́ èsì tó bá dá padà fún wọn nígbà tí wọ́n tún bi léèrè. Ó dá wọn lóhùn wípé, èmi ti sọ fún yín náà, ẹ̀yin kò sì gbọ́. Nítorí kí ni ẹ̀yin ṣe fẹ́ tún gbọ́? Ẹ̀yin pẹ̀lú fẹ́ ṣe ọmọlẹ́yìn rẹ̀ bí? Láàrin kí ni tọ́nà fẹ́ kí èmi àti ẹ̀ka dìmọ̀? Ẹ gbọ́ èsì tó fún wọn. Àwọn tí wọ́n jẹ́ kínní bẹ́ẹ̀ tí ń pè odidi àwọn wòlíì Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, àlùfáà, àwọn pásítọ̀, àwọn rẹ́fẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ìmáàmù. Ẹ wo orí èsì tó fún wọn láì bẹ̀rù, láì jáyà, wípé sẹ́yìn náà fẹ́ jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀ ni.
Nǹkan tẹ́ ń béèrè jẹ́ pé kò sí ẹ̀ béèrè nǹkan míì yàtọ̀ sí tẹ́ ẹ̀ ti ń béèrè lọ, mo sì ń fún yín dànù, ẹ gbọ́ ẹ gbà, ẹ gbọ́ ẹ gbà, ẹ wá tó kí n tún mọ sọ. Kí lẹ fẹ́ kí n sọ fún yín? Mi ò ní nǹkan tí mo fẹ́ sọ fún yín mọ́. Tẹ́ bá mọ̀ pé ẹ bá fẹ́ di ọmọ lẹ́yìn rẹ̀ ni, ẹ wí ká mọ̀ bó ní ìgbésẹ̀ tábà gbé láti sọ yín di ọmọ lẹ́yìn rẹ̀. Ẹ wò dáhùn tó fún wọn. Láàrin Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni kò yẹ ká mọ bẹ̀rù láti sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ pọ̀nbélé fún ẹnikẹ́ni yòówù kó jẹ́. Kò yẹ ká mọ jẹ́ kí ẹ̀rù kó bà wá láti sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, láti lè la òtítọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀ fún gbogbo ènìyàn, àní ẹni yòówù kó wù kó jẹ́, ipò yòówù kó wù kó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí wọ́n wà tó jẹ́ wípé kí ni tí wọ́n bá wà níwájú àwọn ìránṣẹ́ Ọlọ́run, àti sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ ìmọ̀ jẹ́ wàhálà fún wọn. Tí wọ́n bá wà níwájú àwọn tí wọ́n jẹ́ ọba àti tí wọ́n jẹ́ ìjòyè àbí tí wọ́n jẹ́ aláṣẹ kan, àti sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ ìmọ̀ ṣe kí ni o, ìmọ̀ bá wọn lẹ́rù, wọn ni wọ́n fọ́ létí. Kí nìdí? Wọ́n máa wò wípé kí ni àwọn yẹn, àwọn tí wọ́n ti kàwé, kó má jẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn reverend, àwọn pásítọ̀, àwọn ọba, àwọn ààrẹ àbí àwọn president àbí àwọn ìjòyè. Ẹ̀rù máa ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fún ẹni tí wọ́n bá ti rí wípé ó lówó lọ́wọ́ àbí ẹni tó wà ní ipò kan tí ó ga, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni níwọ̀n bàtà bá ti ṣe ohun gbogbo lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, nínú ìfẹ́ rẹ̀, nínú ìlànà rẹ̀, nínú ìdarí rẹ̀, gẹ́gẹ́ bí òun ti béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, kò yẹ kó jẹ́ pé àti sọ òtítọ́ yóò jẹ́ ohun tí yóò nira àbí tí ó máa bà wá ní ẹ̀rù fún ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ẹ má sì jẹ́ ká mọ wo ipò wọn láti kọ̀ láti sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn. Ẹ má jẹ́ ká mọ wo agbára tí wọ́n ní láti kọ̀ láti sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn. Ẹ má jẹ́ ká mọ wo ọlá tí wọ́n ní, ọrọ̀ tí wọ́n ní láti kọ̀ láti sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn. Ẹ gbọ́ mi, tó bá jẹ́ wípé kí ni wọ́n bá fẹ́ sọ wípé ẹ nígbà tí o ti sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn, àwọn lówó lọ́wọ́, àwọn ní agbára, àwọn ní ipá láti ràn lọ́wọ́, ṣùgbọ́n nítorí òótọ́ ọ̀rọ̀ wọ́n kọ̀ láti ràn lọ́wọ́. Gbọ́ mi, fi wọ́n sílẹ̀. Ìrànlọ́wọ́ kì í ṣe ọ̀dọ̀ ènìyàn ní tiwa bí kò sí lọ́dọ̀ ta ni o, ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ wípé ìrànlọ́wọ́ rẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn, tí wọ́n á sọ pé torí pé o ti sọ òótọ́ ọ̀rọ̀ àwọn ò ní ìrànlọ́wọ́, wọ́n mọ́ bá wọn jà padà, fi Ọlọ́run sílẹ̀. Ọlọ́run mọ̀nà tí òun wọ́n gbà láti ṣe kíni o, láti ràn ọ́ lọ́wọ́, láti gbé ọ dìde, láti mú wọn tayọ. Àwọn lójú ọ̀padà tì. Ìyẹn jẹ́ number one. Number two, ó kíyèsí wípé kíni tí ó bá tẹ̀síwájú nínú òtítọ́ àti òdodo rẹ yẹn pẹ̀lú wọn, àìláì fi ti ẹ̀tàn, ti àrékèrèkè, títọ̀tẹ̀ wọ́ àbí títí bẹ́ẹ̀ tí pé ìgbéraga wọ́. Mo fẹ́ sọ fún ọ wípé kíni tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ní ìrànlọ́wọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn, tẹ́ pé Ọlọ́run sì ti ṣètò wípé wọn yóò yẹ kí wọ́n ràn lọ́wọ́, tí wọ́n á sọ pé torí pé o ti jó lóòtítọ́ àbí torí pé o sọ tí jẹ́ òótọ́ àti òdodo fún wọn, àwọn ò ní ràn lọ́wọ́. Ọlọ́run mọ̀nà tó wọn gbà yọ gbà kúrò lọ́wọ́ wọn ní nàmbà tó láti ìrànlọ́wọ́ rẹ̀ ti ń bẹ lọ́wọ́ wọn yẹn ní tìpátìkù yọ gbà kúrò lọ́wọ́ wọn. Kò ní gbà ní déédéé tó yẹ kí wọ́n fún ọ, yọ gbà ní ìlọ́po nítorí yẹ kí wọ́n fún ọ, nítorí pé kí ni wọn ò fún ọ lásìkò, àti pé wọ́n tún ti torí òtítọ́ ọ̀rọ̀ wọ́n kọ̀ láti fún ọ ní ẹ̀tọ́ rẹ ìtọ́ yẹ kí wọ́n fi ràn lọ́wọ́. So má jẹ́ kí ẹ̀rù kó bà ọ́, má jẹ́ kó nira fún ọ, má jẹ́ kó ṣòro fún ọ láti mọ sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún ẹnikẹ́ni yòówù kó wù kí ọ wà ní iwájú rẹ. Èyí ni ohun tọ́lọ́run fẹ́ kí èmi àti yín ká dìmú nínú ẹ̀kọ́ yìí. Ọkùnrin afọ́jú yìí, ẹ wo bó ṣe fọ́ lójú tó. Tí ó bá jẹ́ wípé kí ni kò bá fọ́ lójú ni, tó jẹ́ wípé ó ti ríran láti lè wá ni, a sọ pé bóyá torí pé òun náà ti jẹ́ nìkan tó ní ipò kan tẹ́lẹ̀ tó ga, a sọ pé bóyá torí pé òun gẹ́gẹ́ ti jẹ́ nìkan tó lówó tẹ́lẹ̀. Tàbí pé ó bá sọ nípa àwọn òbí rẹ̀ ni, a sọ pé bóyá torí pé àwọn òbí rẹ̀ wọ́n jẹ́ àwọn ènìyàn ńlá, wọ́n jẹ́ àwọn ènìyàn pàtàkì, wọ́n jẹ́ àwọn ènìyàn tí wọ́n ní ẹnu tí wọ́n sì lẹ́sẹ̀lẹ̀ nínú ìlú àti ní àwọn agbègbè wọn, lọ́fà tó fi jẹ́ wípé kí ni àti ó fi ní gboyà láti sọ tọ̀rọ̀ tẹ́nìkẹ́ni ò sì lè fi ṣe nǹkan kan tí gbogbo wọn sì ń wòran. No, a sọ wípé afọ́jú ni number one. So ó fọ́jú láti inú oyún wá, ìtó túmọ̀ sí pé ó jẹ́ nìkan tí tún wá ń ṣagbe. Lẹ́yìn eléyìí, ó túmọ̀ pé ó jẹ́ nìkan tí ẹ pé gbogbo yẹn ti mọ̀ ní aláìní àti ẹni tí kò ní nǹkan kan, ẹni jẹ́ pé àwọn èèyàn ni wọ́n ń ṣàánú rẹ̀. Lẹ́yìn rẹ̀, á tún rí wípé kí ni nípa títa àwọn òbí rẹ̀ tí wọ́n ké sí, ó fi hàn kedere wípé Àwọn òbí rẹ̀ gangan wọn èyí ṣènìyàn ńlá kan nínú ìlú, nítorí pé kí ni wọ́n ní àwọn gangan tó ń bẹ̀rù láti sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ níwájú àwọn àlùfáà kí wọ́n bà lé wọn kúrò nílùú. Ṣùgbọ́n kí ni wọ́n fún ọkùnrin ní ìgboyà láti lè máa sọ gbogbo tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, láti wí pé kí ni kò sí ohun ọ̀kọ́ ohun tí ó ṣẹlẹ̀, nítorí wípé kí ni ó mọ̀ wípé kí ni ẹni tó la òun ní ojú, agbára sì ń bẹ fún un láti gbèjà òun jà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù tí ó bá fẹ́ ṣe òun léṣe. So tó bá jẹ́ pé nínú ìfẹ́ Ọlọ́run dìde dúró, tó bá jẹ́ pé nínú ìfẹ́ Ọlọ́run, nínú àṣẹ Ọlọ́run, nínú ìdarí Ọlọ́run, nínú ìtọ́ni Ọlọ́run, nínú ìkọ́ni Ọlọ́run ló ti gbé ń sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, ló ti gbé ń gbé ìgbé ayé òtítọ́ ọ̀rọ̀, ló ti gbé ń rìn nínú òtítọ́ ọ̀rọ̀, ló ti gbé ṣe gbogbo, ó túmọ̀ sí wípé kí ni o ò lẹ́tọ̀ọ́ àti bẹ̀rù ẹnikẹ́ni láti sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún. Kò yẹ kí àyà rẹ kó máa já láti sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún ẹnikẹ́ni. O ò lẹ́tọ̀ọ́, bẹ́ẹ̀ ni o tiẹ̀ nídìí àti máa jáyà láti máa gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ yòówù kó wù tó bá jẹ́ nípa tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n o ní láti máa ní ìgboyà láti máa sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ àti láti máa gbé ìgbé ayé òtítọ́ ọ̀rọ̀ pẹ̀lú gbogbo ènìyàn, ẹnikẹ́ni yòówù kó wù kí ó jẹ́ kó wà níwájú ẹ kó rí àrògiri. Amen. A rí i pé nípa ṣíṣe eléyìí, ó sì rí i pé ìgbà gbogbo láyé rẹ̀ yóò túbọ̀ mọ́ pọ̀ sí fún ìyanu. Wọ́n tó bá bẹ̀rù láti sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé number one, ó sọ ẹ̀tọ́ rẹ nù. Number two, ó sọ ògo rẹ nù. Number three, ó di ẹni tí gbogbo èèyàn tí wọ́n mọ èèyàn jẹ. Gbogbo èèyàn mọ̀ sí kí ni wọ́n mọ èèyàn jẹ. So èyí ló ṣagbára ọkùnrin ìgboyà níwájú àwọn tí wọ́n jẹ́ pásítọ̀, wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́ tó wí fún wọn tó fi dá wọn lóhùn. Èmi ti sọ fún yín, ẹ̀yin kò sì gbọ́. Nítorí kí ni ẹ̀yin sì fẹ́ tún gbọ́? Ẹ̀yin pẹ̀lú fẹ́ ṣe ọmọlẹ́yìn rẹ̀ bí? Ẹ wo irú ìdáhùn tó fi dá wọn lóhùn, odidi àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìtò fi hàn wípé kí ni ó ń sọ fún wọn wípé àwọn gangan tí wọ́n ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run kò sí nínú ayé wọn. Ìgbé ayé ọmọ Ọlọ́run kò sí nínú ayé wọn. Ìfẹ́ Ọlọ́run kò sí nínú ayé wọn. Ìbámọ̀ sí pé ni kí ló dé tí wọ́n ń ṣe kí ni tí wọn ò fi fi òun lọ́rùn lẹ̀ lórí wípé ẹnìkan ṣe òun ní oore? Kí ló dé tí wọn ò fi òun lọ́rùn lẹ̀? Nítorí pé ẹnìkan ran òun lọ́wọ́, ó sì yí ìtàn ayé òun padà sí rere. Kì í ṣe pé ó yí ìtàn ayé òun padà sí búburú. Ìtọ́ yẹ kó ọmọ jà fún ni wípé bó ló ṣe jẹ́ tó fi fọ́ lójú láti inú oyún wá, wọn ò jà fún eléyìí, ṣùgbọ́n kí ni wọ́n jà fún? Bó ló ṣe jẹ́ tó fi ríran. So ó jẹ́ kó di mímọ̀ fún ọ wípé tí wọ́n bá fẹ́ jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀ ni kí wọ́n sọ, ṣùgbọ́n òun ò ní àlàyé kankan tóun tún fẹ́ ṣe fún wọn lórí wípé kí ni bó lòun ṣe ríran. Nítorí pé nígbà tóun ti sọ, tí wọ́n gbọ́ tí wọ́n gbà yẹn, kò sí tóun fẹ́ sọ mọ́ sí pé bọ́n bá sọ nígbà ìgbà wọn ò ní ṣe kí ni wọ́n gbọ́, wọn ò ní gbà. Ewu àbọ̀ wọn àmọ̀ dàrá àwọn láàmú láti mọ̀ ṣe kí ni láti mọ̀ ṣe àlàyé fún wọn. So èyí jẹ́ kó di mímọ̀ fún wa wípé àwáwí wa, àwí ìyẹnu wa, ká sọ̀rọ̀ kí tọ́ntọ́ lẹ́nu, ìyẹn sọ pé káwọn ẹni ibi kí wọ́n jáwọ́ lọ́rọ̀ wa. Ìyẹn sọ pé káwọn ìka ènìyàn kí wọ́n fi wá lọ́rùn sílẹ̀. Ìyẹn sọ pé káwọn ìka ènìyàn kí wọ́n dẹ̀yìn lẹ́yìn wa. Àwa la dojújà kọ wọn, nítorí pé tó bá ti dojújà kọ wọn láyé, ò lè dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Ìjọ tó bá dojújà kọ wọn, ìjọ tó bá yíjú padà, tó bá yí òun padà gẹ́gẹ́ bí afọ́jú ṣe ṣe, ẹ jẹ́ ká wo ohun tí fi bá wọn sọ láti ilẹ̀ wá. Ẹ wá ká wo ibi tó dé, ẹ rí i pé ó yí ohùn padà. Ó bẹ̀rẹ̀ sí lo ohùn líle fún wọn, ó bẹ̀rẹ̀ sí lo ohùn tó lágbára fún wọn, ó bẹ̀rẹ̀ sí lo ohùn ẹgbẹ́ ẹ̀ tí ń pè ẹni àmọ̀rí ọba kù tí ọba wọ̀, ìjọba gbà ní àfìfún ohun tó bẹ̀rẹ̀ sí lò fún wọn láàrin. Àtàbá tẹ̀síwájú, á rí nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Nígbà tí wọ́n rí pé ohùn rẹ̀ sáà ń le sí i, nítorí pé báyìí ohùn rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí le ni, kò tí ì le dáadáa. Tàbá tún sọ̀kalẹ̀ sí, àkókò wa ti lọ, ìyẹn tó di ọjọ́ kẹrin oṣù keje tí àwọn ọ̀rọ̀ ká tó tún tẹ̀síwájú nínú rẹ̀. Nítorí pé láti ọ̀la lọ, a ti wà nínú ìyìn lọ, ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù láti ọ̀la lọ. Nítorí pé ọ̀la àti ọ̀túnla ni ọjọ́ tó parí oṣù tí a wà nínú rẹ̀. So àwọn ọjọ́ 3 tó sì bẹ̀rẹ̀ oṣù náà, òun náà a tẹ̀síwájú nínú ìyìn lọ títí di ọjọ́ kẹta tó bẹ̀rẹ̀ oṣù. So ọjọ́ kẹrin a tún padà sínú Ẹsẹ̀ Bíbélì. So níbi tá a ti gbé dáńdúró ìbílẹ̀ láti gbé bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé kò bá yí òun padà, kó bẹ̀rẹ̀ sí lo ohùn líle pẹ̀lú wọn ni, a rí pé wọn ò ṣetán láti fi lọ́rùn sílẹ̀. Yẹn pé tí wọ́n dúró lórí pé àwọn ò mú ní tipá ti kúkù láti sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, láti darapọ̀ mọ́ wọn láti máa ṣe ìbàjẹ́ Jésù Kristi, láti darapọ̀ mọ́ wọn láti máa ru ègún, ègún tí wọ́n ń rù nípa títí Jésù, tó pé bí àwọn ṣe ń dìtẹ̀ Jésù, ègún kan ti wà lórí ayé wọn, ó sì wà lórí àwọn ọmọ wọn. So ègún yẹn, àwọn náà fẹ́ kóun náà kọ́ mọ kó nípìn nínú ègún yẹn, ṣùgbọ́n òun kọ̀ láti nípìn nínú ègún yẹn. So fún ìdí èyí, ó yí òun padà fún wọn, kò wo ipò wọn, kò wo orí èèyàn tí wọ́n ṣe. Èmi àti ẹ náà, mọ́ wò wípé ẹni tí ń bẹ wájú mi, ọwọ́ rẹ̀ mọ̀ tí ń jẹun, ọwọ́ rẹ̀ mọ̀ tí ń mu. Tí ọba tí ì bá ṣe kíni, tí ì bá sọ tí jò tọrọ fún, tí mo bá ní kí n sọ tí jò tọrọ fún, yóò gbà sódì, èsì ni kò ní fún mi ní owó mọ́ láti fi jẹun, àbí ní ìrírí kan gbà lọ́wọ́ rẹ̀ mọ́. Tó bá sọ torí wípé ìtọ́ fẹ́ gbà lọ́wọ́ ènìyàn àbí tó ń rí gbà lọ́wọ́ ènìyàn, ó ṣe kíni, ọkọ̀ láti sọ tọrọ. Mo fẹ́ sọ fún mi wípé ìyà tó ju ìyà lọ ló ń tira rẹ̀ bọnú rẹ̀, àbùkù tó ju àbùkù lọ ló ń tira rẹ̀ bọnú rẹ̀. Tẹbí nítorí ebi kò lè yó ló fi kọ̀ láti sọ tọrọ. Mo fi ń dá ọ lójú wípé ebi tí ó padà pa ọ́ yóò kọjá ohun tí ìwọ gangan fojú sí wípé kíni kó mọ́ pa ọ́ lọ. Ìyà tí ó padà jẹ ọ́ yóò kọjá èyí tí wọ́n ń sá fún wípé kó mọ́ jẹ ọ́ lọ. Mo ti rí àwọn kan tí wọ́n sọ torí pé wọ́n ní àwọn ò fẹ́ kú, wọ́n kọ̀, wọ́n ò sọ tọrọ tó yẹ kí wọ́n sọ fún àwọn kan kí ìpéjọpọ̀ kan àti àwọn ẹgbẹ́ kan kó má bàa ṣe dàrú. So kíkọ̀ tí wọ́n kọ̀ láti sọ tọrọ yẹn nítorí pé kí wọ́n má bàa kú, ẹ sọ fún mi, ibo ni wọ́n parí ayé wọn sí lẹ́yìn kẹ́yìn? Ikú náà ló padà pa wọ́n láìpẹ́ ọjọ́. So kí wá dé tí mo fi lè sòtọ́rọ̀? Tí wọ́n bá sì sòtọ́rọ̀ tí ẹgbẹ́ yẹn ó padà bàjẹ́, kó bẹ́ẹ̀ kí n mọ rí ọ báyìí, kó láàrọ̀ gire. Tí wọ́n bá sì sòtọ́rọ̀ tí ẹgbẹ́ yẹn kò ṣe kiri, kò bàjẹ́, ó sì ṣe kí wọ́n tún wà láàyè lónìí. Ṣùgbọ́n ikú tí wọ́n sá fún, tí wọ́n fi kọ̀ láti sòtọ́rọ̀ fún ẹni tí ń da ẹgbẹ́ rú, tí ń da ìpéjọpọ̀ rú, ikú yẹn padà pa wọ́n náà ni láìpẹ́ ọjọ́. Kò pẹ́, bó jẹ́ pé ọjọ́ yẹn pẹ́ títí, ṣùgbọ́n ẹni tí ń da ẹgbẹ́ láàmú tó yẹ kí wọ́n sòtọ́rọ̀ fún náà, òun náà padà kú o. Òun náà padà sí kíni, ó padà kú. Ṣùgbọ́n kan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tó burú bẹ́ẹ̀ ni wípé kíni, ẹgbẹ́ ti bàjẹ́, ẹgbẹ́ ti túká, ẹgbẹ́ ti dàrú, gbogbo kan ti ṣe kíni, ó ti yán gan mi, kò kù síbi kankan mọ́. Àbọ̀ wo ni wọ́n fẹ́ lọ jẹ́ fún Ọlọ́run lórí kan tó bẹ́ lórí ẹgbẹ́ tó bàjẹ́? Nítorí pé kíni, tí bá àwọn kan ní ẹgbẹ́ yẹn ń jèrè ọkàn wọn, ayé àwọn kan lẹgbẹ́ yẹn ń tún ṣe. Nísìnyí, àwọn yẹn, kí ni àbọ̀ tí wọ́n fẹ́ lọ jẹ́ Ọlọ́run lórí àwọn èèyàn wọ̀nyí? So má jẹ́ kí ìbẹ̀rù kó dí ọ lọ́wọ́ láti sọ òtítọ́ ọ̀rọ̀ fún ẹnì kankan. Má jẹ́ kí ohun tí ó jẹ àbí ohun tó mu àbí èrè tó rí gbà lọ́wọ́ ẹnikẹ́ni kan kó dí ọ lọ́wọ́ láti sọ òtítọ́ ọ̀rọ̀. Wò ó, tó bá dúró lórí òtítọ́ ọ̀rọ̀ rẹ, ó rí wípé kíni, wà á kó èrè lọ́pọ̀lọpọ̀, nítorí pé Ọlọ́run ṣetán láti san èrè fún ọ. Ṣùgbọ́n tó bá kọ̀ láti gbà, láti sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ nítorí tọ́jọ́ tó mu, Ọlọ́run náà yóò ṣe kíni, yóò fọwọ́ lẹ́rán, yóò sì máa wò ọ́ níran. Ìyà tó wá ṣe, tó ń sá fún, ó wá padà jẹ ìyà yẹn lójú pálí kọjá èyí tí ìwọ gangan tó sá fún lọ. Nítorí pé àwọn ènìyàn tó ń tìtorí wọn bẹ̀rù láti sòótọ́ ọ̀rọ̀ yẹn, wọn ò lè gbà ọ́ nínú ìbínú Ọlọ́run. Number one. Number two, gbogbo táwọn ṣe yẹn fún àkókò kan ni. Tó bá ti dé level kan, àwọn náà ni wọ́n padà já ọ lẹ̀, àwọn náà wọ́n padà tì ọ́ sínú ìṣòro. So jẹ́ ẹni tó ní ìgboyà láti lè mọ sòótọ́ ọ̀rọ̀ níwájú ẹnikẹ́ni, níwájú gbogbo ènìyàn. Ọlọ́run ṣetán láti máa tì ọ́ lẹ́yìn. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye tó tún fún mi láǹfààní láti lè gbọ́ àti láti lè kà ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, láti lè mú mi mọ ìfẹ́ rẹ ní òwúrọ̀ yìí, láti lè mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, o ṣé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ìgbẹ̀mí mímọ́ ò gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti ìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣíni ní ọ̀tun tó tún sí mi níyè ní ọ̀tun, láti lè pọ̀ ní ìgboyà àti agbára nínú rẹ, láti lè máa sọ òtítọ́ àti láti lè máa kojú ẹnikẹ́ni láì bẹ̀rù láti sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣíniníyè àti ìṣínilójú èyí tí wọ́n sí mi tó tún sí mi lójú, àti fún ìkún nínú ìgboyà tó tún kó mi ní ìgboyà láti lè mọ sọ tí jẹ́ òtítọ́ ọ̀rọ̀, láti mọ bó ṣe ṣe pàtàkì tó, láti mọ dúró nínú òtítọ́ àti òdodo, láti mọ gbé ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo, láti mọ rìn nínú òtítọ́ àti nínú òdodo. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ayé, ògo ni fún orúkọ rẹ. Ìjìnlẹ̀ fẹ́, ògo ni fún orúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, àní ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo júbà rẹ, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀rí rere èyí tí ó bẹ̀rẹ̀ sí ní jẹyọ nínú ayé mi, fún ẹ̀rí rere tí bẹ̀rẹ̀ sí ní rí, tí bẹ̀rẹ̀ sí ní ní láti àkókò yìí lọ, nípasẹ̀ ohùn rẹ àti ọ̀rọ̀ rẹ èyí tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ àti agbára rẹ tí wọ́n ti rán sínú ayé mi ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún gbogbo àwọn ẹ̀rí rere ayọ̀ èyí jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ nínú ayé mi láti àkókò yìí lọ, èyí jẹ́ pé mo wọnú ẹ̀rí rere ayọ̀ mi lọ, mo wọnú àṣírí ayọ̀ mi lọ nípa agbára àti ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa ohùn rẹ ni èyí tí ọ̀tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ọlọ́run ayérayé, o ṣé o. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti forúkọ rẹ, mo sọ pé kábíyèsí Ọlọ́run bàbá ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú oore ọ̀fẹ́ ni mo béèrè fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, mo béèrè fún dáríjì nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Gbogbo ìrékọjá àti ẹ̀ṣẹ̀ mi dọwọ́ rẹ, bàbá, ìwà sísá pa ìwà gbogbo àṣìṣe ẹ̀ṣẹ̀ mi rẹ. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ó yá, sọ mi di mímọ́, ó yá, sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ àti oore bàbá, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọmọ, nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ń ṣe àṣedédé mi rẹ́, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, fi wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, níṣẹ́ ẹ̀rọ àti Jésù Kristi. Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ń ṣàṣìdíje mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàjára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ní gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, àní fi nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mi di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ sẹ́, ayérayé, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, ní ìṣẹ̀rọ àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́ ni. Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ ọ̀nà, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ní gbogbo ọ̀nà sẹ́. Ẹ̀jẹ̀ Jésù ní mo béèrè fún, yá fi dá mi láre ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹ́ ọ̀lẹ, tí èmi ò fi ní jẹ́ ọ̀lẹ láti lè máa kojú àwọn ìka ènìyàn, àwọn ẹni ibi, Láti lè mọ ṣẹ́gun wọn àti láti lè mọ yàgò fún wọn. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹ́ ọ̀lẹ àbí ojo láti lè mọ kojú àwọn ẹni ibi, àti láti lè mọ borí wọn, àti láti lè mọ yàgò fún wọn, àbí láti lè mọ lé wọn jìnnà sí mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àti aṣọ rẹ̀. Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún aṣọ rẹ̀. Àní èyí tí èmi ò fi ní jẹ́ ọ̀lẹ, ṣùgbọ́n tí èmi ò fi lè pọ̀ ní agbára àti ìgboyà, àní láti mọ kojú àwọn ẹni ibi, àní láti mọ ṣẹ́gun wọn, àní láti lè mọ lé wọn jìnnà sí mi, àti láti lè mọ jìnnà sí wọn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, ọwọ́ tí o ṣe ká sókè. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ ní ìgboyà láti lè mọ sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ àti òdodo ọ̀rọ̀ fún gbogbo ènìyàn àti ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, níbi gbogbo yòówù kó wù kí n lè wà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè mọ sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ àní fún gbogbo ènìyàn gbogbo, àní ibikíbi yòówù kiri wà, ẹni yòówù kó wù kó lè jẹ́. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Ẹ̀mí mímọ́ láti pọ̀ ní ìgboyà nínú rẹ̀, láti pọ̀ ní agbára nínú rẹ̀, láti pọ̀ ní ìgboyà nínú rẹ̀, àti láti pọ̀ ní agbára nínú rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì láti lè mọ sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ fún gbogbo ènìyàn, àní níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi yòówù kó wù kí n lè bára mi àti níwájú ẹnikẹ́ni yòówù kí n lè wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Orúkọ jọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìjẹ́ ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Ọlọ́run, ni mo béèrè fún. Gbogbo mi lójijì sẹ́, èyí tí èmi ò fi lè mọ̀ pọ̀ ní ipá, èyí tí èmi ò fi mọ̀ pọ̀ ní agbára, èyí tí èmi ò fi lè mọ̀ pọ̀ ní ìgboyà láti lè mọ̀ dúró lórí òtítọ́ àti láti lè mọ̀ sọ òtítọ́ nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀ àti nínú ìtẹríba pẹ̀lú ìfẹ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ̀. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ dúró lórí gbogbo tí jẹ́ òtítọ́ àti òdodo rẹ̀, èyí tí mo fi mọ ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo rẹ̀, èyí tí mo fi mọ ṣe gbogbo nínú ìfẹ́ àti nínú ìdarí rẹ̀, àì nínú rẹ̀. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Àní tí mo fi mọ dúró nínú òtítọ́ àti òdodo sẹ̀, èyí tí mo fi mọ ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo rẹ̀, èyí tí mo fi mọ ṣe gbogbo nínú ìfẹ́ àti ìdarí àtọ́ni rẹ̀, àìláyìí sí ìfẹ́. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní mọ tí ń jẹ́ ìgbéraga, èyí tí gbogbo tí ń jẹ́ ìgbéraga kò fi ní ráyè inú ayé mi, èyí tí èmi ò fi ní mọ gbogbo tí ń jẹ́ ìgbéraga bó ti wù kó kéré mọ́ tó, èyí tí gbogbo tí ń jẹ́ ìgbéraga, ìfẹ́ titara, ìfẹ́ titayé, ìfẹ́ tènìyàn kò fi ní ráyè nínú ayé mi bó ti wù kó kéré mọ́ tó. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kọ́ mi fún agbára rẹ sẹ́. Àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Mo ní kọ́ mi fún agbára rẹ, èyí tí gbogbo tí ń jẹ́ ìgbéraga ni àní kò fi ní ráyè nínú ayé mi, èyí tí mi fi ní mọ gbogbo tí ń jẹ́ ìgbéraga lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó. Bàbá, ya kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí Lójijì, èyí tí èmi ò fi ní mọ tí ń jẹ́ ìgbéraga, àní tí gbogbo tí ń jẹ́ ìgbéraga ò fi ní ráyè nínú ayé mi lábẹ́ bó ti wù kó kéré mọ́tò. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́yìn. Iná ẹ̀mí àtàgbára ni mo bèrè, agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí àti agbára ni mo bèrè fún, agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, agbówọ̀ mi lójijì. Láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé ò, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa gbé nínú ìdarí, nínú ìtọ́ni àti nínú ìkọ́ni rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Ayérayé ò, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa gbé ìgbé ayé mi nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìkọ́ni àti ìfinimọ̀nà rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní òjijì, èyí tí mo fi máa gbé ìgbé ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìdarí rẹ, nínú ìtọ́ni rẹ, nínú ìkọ́ni rẹ, nínú ìfinimọ̀nà rẹ, àní nípa ṣíṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára. Láti òkè wá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ológo jùlọ, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní láti máa gbé ìgbé ayé mímọ́, àní nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà rẹ, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ, àyà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, àyà gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ọ̀gá ògo, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi di iná àrá ajónirun àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, láti máa run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo run, láti máa run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn run, àti gbogbo tí ń jẹ́ àrékérekè ti Sátánì ni àbí ti ènìyàn ni, àti láti máa borí gbogbo àwọn ẹni ibi pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ọlọ́run àwọn ọmọ ogun, ọ̀yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé àti ohun gbogbo tó wà lẹ́yìn, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run ayérayé o, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá, kún mi fún agbára rẹ, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá, kún mi fún agbára rẹ, èyí tí èmi ò fi di iná àti àrá ajónirun nínú rẹ, èyí tí mo fi di àpáta ìdìgbòlù nínú rẹ, láti máa run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo run, láti máa run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ibi àwọn nǹkan àti gbogbo àrékérekè wọn àti Sátánì ọ̀run pátápátá gbogbo, àní láti máa tẹ̀ wọ́n ní àtẹ̀pá, àní ní àtẹ̀gbò, láti máa lọ̀ wọ́n lú, láti máa jó wọn run téru téru. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ẹ̀yẹ kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Àní ẹ̀mí àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àwọn agbára gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà keje. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, àní kí n máa mókè, òkè láyé mi, kì í sísàlẹ̀. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ máa fi yìn ọ́. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ máa fi gbé ọ ga. Àní gbogbo ọjọ́ ayé mi, àní mo fẹ́ máa fi ṣàṣeyọrí ayọ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa mókè, kí n kúrò lẹ́ni ilẹ̀, kí n dẹni òkè. Kún mi fún ẹ̀mí àti agbára ní gbogbo ọjọ́ ayé mi, àní kí n máa rógolo, kí n kúrò lẹ́ni tí ń mánéjì ayé rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí n jẹni tó ń fọ̀ nínú ògo, àní kí n jẹni tó ń fọ̀ nínú òkè, àní kí n jẹni tó kúrò ní ẹni ilẹ̀, àní kí n tó pé àní ìsàlẹ̀ kì í ṣe tèmi, òkè láyé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè jẹni òkè, láti lè kúrò ní ẹni ilẹ̀, láti jẹni tó ń fọ̀ nínú ògo, àní láti jẹni tí ó ń gbé ìgbé ayé tó ga Tó lógo, àìrí láti kó lẹ́yìn tó mánéjà ayé rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ ní àṣeyọrí àti àṣeyọrí oore gbogbo, èyí tí ìrẹ́rẹ́ gbogbo fi máa ṣe, Olúwa, gbogbo mi lójijì. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní èyí tí èmi fi mọ tayọ ní gbogbo ọ̀nà mi, tí èmi mọ kọ́ rẹ̀ nígbà gbogbo. Bàbá yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀, èyí tí ayé mi ò fi ní rákòrò mọ́, èyí tí ayé mi ò fi ní kúrò ní, ayé mi ò fi ní wà nílẹ̀ lẹ́mọ́, ṣùgbọ́n tí ọmọ fò ní òkè, àyè tí ọmọ fò níbi gíga, èyí tí ó sì mọ gbilẹ̀ sí nígbà gbogbo fún oore ní ojúmọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń jẹ́ ire, ẹ bẹ̀rẹ̀ sí ní rìnà rí mi láti tọ̀ mí wá àti láti tó mi lọ́wọ́. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, ẹ bẹ̀rẹ̀ sí ní rìnà rí mi, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, kẹ́ sì máa tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o láti gbọ́ Ọlọ́run alààyè wá nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ayọ̀ àti ìgbéga àti ìbùkún, gbogbo tí ń jẹ́ àṣeyọrí oríire gbogbo, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ní rìnà rí mi báyìí, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní kẹ́ sì mọ́ tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń jẹ́ ire, ayọ̀, ìgbéga, ìbùkún, àṣeyọrí oríire gbogbo, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ní rìnà rí mi báyìí, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èmi ò dára bàṣẹ mọ́ páyàṣẹ ni o ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń jẹ́ ire pátápátá, àní ẹ bẹ̀rẹ̀ sí rìnà rí mi. Gbogbo tí ń jẹ́ àṣeyọrí ayọ̀ gbogbo, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí rìnà rí mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún nínú ògo. Ayé mi bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀ ohun rere. Ayé mi, ìran rere mi gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ayé mi bẹ̀rẹ̀ sí ní ní àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo. Ìran rere ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní ìran rere ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ìran rere ayọ̀ mi gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣeyọrí ayọ̀ gbogbo yá bẹ̀rẹ̀ sí ní ayé mi báyìí. Àní àṣeyọrí gbogbo bẹ̀rẹ̀ ní ayé mi báyìí. Ayé bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ayé mi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ayé mi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ayé mi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ó àní ògo mi bẹ̀rẹ̀ sí ní búyọ pátápátá. Ògo mi bẹ̀rẹ̀ sí ní búyọ pátápátá. Ògo mi bẹ̀rẹ̀ sí ní tàn pátápátá. Àní ohun rere gbogbo ó yá di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí. Àní àṣeyọrí ohun rere gbogbo ó di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí. Àní ìrọ̀rùn gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Àní ògo mi bẹ̀rẹ̀ sí ní búyọ. Àní ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, nínú ọlá, nínú agbára àti agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àìgbé ọjọ́ ní ìṣẹ́mọ́ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èyí tá à ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú oṣù kẹfà wọnú oṣù keje lọ, èyí tá à ń palẹ̀mọ́ láti kúrò nínú ìdá kìíní nínú ìdá méjì ọdún tá à ń wọnú ìdá kejì lọ, tí ń ṣe tọdún 2023. Ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ayé mi ò tún wà lójú bákan náà mọ́. Ayé mi ò tún wà lójú kan náà mọ́. Ayé mi ò tún wà bákan náà mọ́. Ayé mi tẹ̀síwájú fún rere. Ayé mi gbilẹ̀ fún rere. Láti àkókò yìí lọ, mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ èyí tẹ́nikẹ́ni ò sì lè yọ mí lọ́rọ̀ àbí dí mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, bá a ṣe ń pọwọ́ ọdún, bá a ṣe ń jáde kúrò nínú oṣù keje, èyí tí ń ṣe ọ̀kan ọjọ́ àti àwọn tó wà ní oṣù kẹfà, oṣù tá a jáde ní oṣù kẹfà tá a wọ ní oṣù keje lọ, bá a ṣe ń parí, bá a ṣe ń jáde kúrò nínú ìdá kìíní nínú ìdá méjì ọdún tá a wọ nínú ìdá kejì lọ, ó àní ayé mi kúrò lójú kan náà, àní iṣẹ́ mi kúrò lójú kan náà, àní gbogbo tí ń ṣe ayé mi ó kúrò lójú kan náà ṣe, ó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú fún rere, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, àní ó bẹ̀rẹ̀ sí fọ̀ ní rere, àní Ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, ayé mi bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere sẹ́, ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, nínú ọlá, nínú ìgbéga. Àní báyìí sí ń tẹ̀síwájú, àní bí ọjọ́ mi ṣe mọ́, àní láti wọnú oṣù keje lọ, àní láti wọnú ìdá kejì nínú ìdá méjì ọdún lọ. Ó ní orúkọ Jésù Kristi, ayé bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ fún rere, ayé mi bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo. Ayé mi ò tún wà bákan náà mọ́, ayé mi ò tún dúró lójú kan náà mọ́, ayé mi ò tún wà bákan náà mọ́, ayé mi ò tún dúró lójú kan náà mọ́. Ayé mi bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú fún rere ṣe, ayé bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, àì nínú ògo ńlá tó tayọ jùlọ. Ó ní orúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ ni orúkọ yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ bí di ògo ńlá ìtẹ́nikẹ́ni ò lè dádúró àbí bò mọ́lẹ̀, láti sọ bí di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi wípé wọ́n da ẹ̀wọ̀n borí rẹ̀, láti sọ bí di ẹni òkè èyí tí ọmọ ga sínú ojoojúmọ́ tí ò lè wálẹ̀, láti mọ mú gbogbo ìran rere ayọ̀ mi wá sí ìmúṣẹ, àti láti mọ mú mi ṣàṣúra ohun rere gbogbo. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àbí kí ni ohun tí ó ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi sí ìwé ìrántí kàn mí? Ọ̀yá, láti àkókò yìí lọ, ní gbogbo ọ̀nà, ohun tí ọba gbà ní kó gbà, ohun tí ọba ná lọ ní kó ná lọ́rùn, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi, àní láti sọ mí di ògo ńlá, láti sọ mí di òkè ògo tẹ́nikẹ́ni ò lè tawọ́ bò tí ọmọ tàn ní káàkiri ogun àgbáyé, láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wò borí, láti sọ mí di ẹni òkè èyí tí ọmọ ga sí lójoojúmọ́ tí ò ní wálé mọ́ láéláé, láti mọ mú gbogbo ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, àní láti mọ mú mi ṣàṣírí ayọ̀ gbogbo, rere ayọ̀ gbogbo. Ìkíni tán, kí ni ohun tí ó máa ṣẹlẹ̀ o? Ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀ o. Àní kí ni ohun tó máa ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀. Ohun tí ọba ná Ọlọ́run ní kọ́ ná Ọlọ́run. Àní tí ó ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀, tẹ́ fi rántí mi ṣe rere, tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa ní àkójọ àkọ́bẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí, ní àkọ́bẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí, ní àkọ́bẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tá fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi ṣíwèé rántí kàn mí, ó yá, ní àkójọ àkọ́bẹ̀ sì ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ máa ṣe kọ́ máa ṣe kọ́ bẹ̀ ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ yóò kó òkú ṣẹlẹ̀, ohunkóhun tí ọba nílò ní kọ́dọ̀, ó yá, kọ́ bẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, àní tẹ́ fi rántí mi sí rere, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara, ó yá, kó bẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ó yá, kó bẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní afogunjani ayọlẹ́nu aninilára ayé mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Ọ̀yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ̀yin afinusìn ni o, ẹ̀yin adánilẹ́jọ́ ni o, ẹ̀yin adánilẹ́bi ni o, ẹ̀yin alátakò ni o, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe. Gbogbo ẹni yòówù kó wù kẹ́ jẹ́, tẹ́ ẹ sọ wípé ìní kúrò lójú kan náà, tẹ́ ẹ sọ wípé ìnira ni mẹ́mọ̀ fi lura ayé, mo wí, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ẹni yòówù kó kẹ́, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ run dànù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní ànílára ayọ̀lẹ́nu àfogunjà ní adánidúró sójú kan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní àní àfinisùn, adánilẹ́jọ́ àti adánilẹ́bi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, èmi ò fẹ́ mọ orí òun lẹ jẹ́. Àní kúnlẹ̀ tá a ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ọmọ ṣe yọ mi lẹ́nu àbí ní mi lára mọ́, ètò pé mi rà pa Jésù Kristi káàkiri lára mi. Láti àkókò yìí lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ní orúkọ Jésù, ẹ ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ní orúkọ Jésù, ẹ run dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìyẹn ọkàn mi, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ run dànù. Àní torí pé ayé tèmi tún kúrò lójú kan náà nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Jésù Kristi. Ẹ̀yà gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu anira afogunjà ní apẹnilẹ́jọ́ adánilẹ́jọ́ adánilẹ́bi ayé mi, gbogbo ẹ̀yin ayọpọ́ni lójú ayé mi, láti àkókò lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ ṣòfò dànù, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ kú dànù, àti gbogbo agbára yín láì yọ owó láì kó nǹkan kan lẹ́yìn, ẹni yòówù kó wù kẹ́ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, jẹ́ ká rí ọ ju bá ṣe lérò lọ. Jẹ́ ká rí ìfarahàn rẹ àti ìdàpọ̀ mímọ́ rẹ àti ìwàláàyè rẹ ju bí ẹnìkọ̀ọ̀kan wa ṣe lérò lọ.
Àti àwa tá a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tó ní gbogbo agbára, ìwọ tí yẹ pé àní ègbé ògo rẹ pé tí fìyìn rẹ fèrè gbígbẹ nínú ìyìn ọjọ́ 2 tí ó bẹ̀rẹ̀ tó parí oṣù àti ọjọ́ 3 tó parí tó bẹ̀rẹ̀ oṣù, èyí tí a mú láti ọ̀la lọ, wá fi ara rẹ hàn ju bá ti lérò lọ, wá jẹ́rìí agbára ju bá ti lérò lọ. Olúwa, ju bẹ́ẹ̀ nìkan kan wá sí fojú sọ́nà lọ, ju bẹ́ẹ̀ nìkan wá sí retí lọ. Olúwa, wá jẹ́rìí agbára rẹ, wá fi títóbi rẹ hàn. Àìjẹ́ kí gbogbo ògo kó jẹ́ tìrẹ, àti àwa àti àwa níbi àti tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, jẹ́ kí ògo yìí kó jẹ́ tìrẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, jẹ́ kí ìyìn kó jẹ́ tìrẹ kọ̀ọ̀kan, jẹ́ ká ayé ẹnì kọ̀ọ̀kan yá kó gba àyípadà rẹ, kó sì mọ fọ ní ògo ju tàtẹ̀yìnwá lọ, ká ayé ẹnì kọ̀ọ̀kan kó sì mọ gbilẹ̀ tí fúnra ju tàtẹ̀yìnwá lọ, èrè ẹnì kọ̀ọ̀kan tó wá sí mi ṣe kó bá ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, ká ẹnì kọ̀ọ̀kan tó bọ̀ kún fún èrè ju tàtẹ̀yìnwá lọ, kí gbogbo ògo sì mọ jẹ́ tìrẹ pátápátá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Ọ̀yá, máa gba ògo lọ, máa gba ìyìn lọ. Ojú táwọn ọjọ́ tó ti kọjá lọ, ojú táwọn ọ̀sẹ̀, ọdún, oṣù tó ti kọjá lọ, máa gba ògo lọ. Agbára, àṣẹ, iná ẹ̀mí mi sọ láti mọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀, láti mọ̀ jẹ́rìí wáyé bó ṣe jẹ́rìí wà láyé rẹ lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run ìyìn, ìwọ ní kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í fi ìyìn rẹ fèrè gbígbé. Ó ju tàwọn ọjọ́ tó ti kọjá, àwọn oṣù, àwọn ọ̀sẹ̀, àwọn ọdún tó ti kọjá lọ. Wàá túbọ̀ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo, wàá túbọ̀ gba gbogbo òyìn ju bó ṣe gba gbogbo ìyìn, wàá túbọ̀ sọ agbára àti àṣẹ àti ní ẹ̀mí àti ìmísí rẹ̀ ju bó ṣe sọ kalẹ̀, wàá túbọ̀ jẹ́rìí agbára ìwà láàyè rẹ ju bó ṣe jẹ́rìí agbára ìwà láàyè rẹ lọ. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Wàá túbọ̀ rìn láàrin wa bó ṣe rìn láàrin wa lọ. Olúwa, wàá túbọ̀ fi wà láàyè rẹ hàn bó ṣe fi hàn, kí gbogbo ògo sì mọ̀ jẹ́ ti bó ṣe pátá bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Olúwa, jẹ́rìí agbára rẹ, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo ìyìn. Láti mọ̀ bá wa sọ̀rọ̀, láti mọ̀ mú agbóhùn rẹ ju bó ṣe mú agbóhùn rẹ lọ. Láti mọ̀ jẹ́ olùdarí àtòlùtọ́ni àtòlùkọ́ni fún ẹnì kọ̀ọ̀kan wa pátá, àní àti àwọn àtàmì àti tí wọ́n gbọ́ tí wọ́n wà, kó ògo yóò túbọ̀ jẹ́ ti pátá bó ṣe jẹ́ tirẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ni fún ọkọ̀ pé èyí ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jù lọ o, fún mi nírànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lérò ká gbogbo ayé, kárí ayé o, lọ́lá orúkọ rẹ, alátìlẹ́yìn wa. Bàbá mi àtọlọ́run mi, ọba tí kì í dójú tì ní, fún mi nírànwọ́ rẹ, ológo jùlọ o, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo ọlá padà sọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ ní ògo àti ìyìn, ní ti dára tẹ́ ń dára sí wa, ṣíṣe lógo tẹ́ ń ṣe lógo ní ayé wa, jíjẹ́rìí agbára tẹ́ ń jẹ́rìí agbára nígbà gbogbo, a sọ wípé ẹ ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tá a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, nítorí pé ẹ̀yin ti la ayé ẹnìkọ̀ọ̀kan wa kọjá pẹ̀lú ọwọ́ agbára àtọwọ́ ìyanu yín láti mọ fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa dára rere, ẹnìkan ti wọnú ògo àti rere lọ. A sọ wípé ẹ ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn yín, la ó mọ gbé yín ga fún ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, èyí tá à ń wọnú rẹ̀ lọ lọ́la. Ìjẹ́ pé ẹ̀yin ti sọ àṣẹ àtagbára kan láti jẹ́rìí gbogbo agbára, láti jẹ́rìí agbára yín, láti jẹ́rìí wà láyé yín, láti fi ayé ẹnìkọ̀ọ̀kan dára rere. A sọ wípé ẹ ṣé, gba ọpẹ́ àti ìyìn, ògo yín láti pẹ́ ní forúkọ yín. Ìtò pé ẹ̀rí rere ẹnìkọ̀ọ̀kan wọ́n bá jáde nínú rẹ̀. Títí la ó mọ yìn yín, la ó sì mọ gbé yín ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó dé àdúrà wa ládé, ó sì mú, ó sì sọ ẹnìkọ̀ọ̀kan wa di ẹni tí ó gbé ìsí ayọ̀ rẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ̀rí rere ló kù tẹ́nìkọ̀ọ̀kan ó máa jẹ́ báyìí. Ìgbòòrò ayọ̀ nípa ìrírí ayọ̀ nípa ẹ̀bẹ̀ wa ló kù tá a mọ̀ gbọ́ báyìí. Ayé ẹnìkọ̀ọ̀kan ò ní wálẹ̀ mọ́, ṣùgbọ́n yóò mọ̀ ga sí lójoojúmọ́. Ayé ẹnìkọ̀ọ̀kan ò ní rákòrò mọ́, ṣùgbọ́n yóò mọ̀ fọ̀ nínú ògo sí lójoojúmọ́. Nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá ẹ̀mọ́ ti fìdí rẹ̀ múlẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.